Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It's just another day for you and me in paradise. Oh, think twice. It's just another day for me, you and me paradise. I said, so, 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 she goes down to the middle of the street. She can see she's been crying, and she got blisters on her soles of her feet. She can know what she's crying. Oh, think twice. It's just another day for you and me in paradise. Think twice. It's just another day for you, you and me in
Francis Ọbádìgún, èèyàn bí la fi júwe èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán kò ní ọ̀pẹ̀jẹ̀. Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí la fi júwe èèyàn rẹ̀. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán kò irú o. Ẹ̀yin tí làbákà lọ́dọ̀ wáyé Olúyọ̀lé ó ṣe ká. Sásì, ọmọ làbá òtún ìwọ tó bá wọ Làbákẹ́ olódodo wọn á dìbò dìbò ọkọ̀ ìyàwó ìyàwó tó bá pàdé ẹ̀ lásán tó tábú ẹ. Àdìgún tó yàwó Àdìgún ọkọ rẹ̀ yé. Àdìgún ẹ̀kọ́ rẹ̀. Àdìgún ẹ̀kọ́ rẹ̀. Alápẹ̀pẹ̀ Làbákẹ́ olóko tó mọ̀ níwájú. Àdìgún ẹ̀kọ́ rẹ̀. Àdìgún ẹ̀kọ́ rẹ̀. Làbákẹ́ olóko tó mọ̀ níwájú. Sáǹsì sáǹsì ọ̀mọ̀jọ́ ọ̀mọ̀jọ́. Ìsinmi láyé mo ti dé. Mo ti dé. Ẹ̀sìn lábì tó ń dán. Èèyàn tẹ̀mí sájọ́ sájọ́ ní àdìgún. Gbogbo mídíà mídíà ṣe ti gbọ́. Àwọn mídíà náà wọ́n dúró sí Ìyábọ̀ Òjó. Gbogbo mídíà pátápátá. Wọ́n dúró sí Làbákẹ́ olódodo. Wọ́n ní máa jẹun lọ, máa jẹun lọ. Wọ́n ní máa jẹun lọ, máa jẹun lọ. Làbákẹ́ olódodo máa jẹun lọ. Orí pé kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó ti yá òkú ìyọrùn iṣẹ́ lómi. Láyé mi ṣe ní gbogbo wa pátá ní bọ́lá. Bámúbámú ẹni tí ẹ̀fọ́ bá di kàrà o. Ìyá wa gbọ́ a ò rí rí. A ò gbọ́ rí. Irú yín sí ọ. Ọlọ́run àkàwé ìṣòwò. Ẹ̀ka bí ó bí ó bí ó bí ó bí ó. Àdìgún bá mi sọ fún wọn, kọ́mítì gíga yóò. Ẹ̀yin lòkè ńlá ńlá, òkè ńlá ńlá. Òkè ńlá ńlá. Àmọ́ sẹ́tìnà igi ńlá kò lè dúró níwájú rẹ̀. Òṣèǹdà Ọlọ́run láti tóbi tó. Àdìgún tóbi
Torí pé Ìyábọ̀ Òjó bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, ó máa sọ ní ọba, ó máa sọ ní ọba, bó ṣe máa ṣe nìyẹn, Olúwa bó ṣe máa ṣe nìyẹn. Ìyábọ̀ ti ṣe fún gbogbo ènìyàn dandan ní kọ́kẹ́ ní. Ẹgbẹ́ sọ pé kí ló gbé fún wa lọ́rùn ó fi dá ẹ̀ lọ. Túmọ̀ gbọ́ lóye àṣọ pé kí ló gbé fún Ọlọ́run tó fi dá ẹ̀ lọ. Ó yá sọ pé ṣòro yìí ló lè sọ̀rọ̀. Ṣòṣe kí ni ṣòṣe yìí ló lè sọ̀rọ̀. Ó yá ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, àní ni wọ́n yà lọ ìwò yìí yà lẹ́ta.
Bóyá jọ, Ìyábọ̀ Òjó máa gbọ́ alákọ̀ọ́mọ́ ọmọdé lójijì lọ́dún lọ́lé lórílẹ̀ ká àbò sí àbẹ̀wò ọ̀gẹ̀dẹ̀ sí kò sáyé fún àlàbò sí ọ̀nà tí ó máa ṣe é sí. Àdọ́bí ìyàwó ayé, ọmọ ìyàwó àkọ́bí, àkọ́bí ló jẹ́ máa wò pé àgbẹ̀ tó bá lágbè lọ. Èèyàn bí kí lè ṣe. Ọjọ́ olówó ayé, wọ́n ní ọmọ lọ́wọ́. Ṣètìrí, Àdìgún dìgún, Àdìgún bu ẹ̀fọ́ ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.